Adébáyọ̀ Ọlámídé Azeez, 32.
Ọmọ bo ni yín?
Ọ̀ṣun, Ìkirè. Àtàn ni mo ń gbé sí. Èkó ni mo ń gbé tẹ́lẹ̀ kó tó di pé bàbá mi kú kí tó wá sí Àtàn ní last year. Graduate mi, unemployed ni mí. Kwara State Polytechnic, marketing, HND graduate.
Ẹ serve?
Kebbi State. Tí Adijat tán lò fún ritual. Òun ló gbé mi débi báyìí. Èmi ò mọ Adijat níbi kankan, mo kàn mọ̀ láti my group, online group, online chat ni, hook up chat mo ti mọ̀. Hook up chat mo ti mọ̀.
Ta lẹ mọ̀ ní hook up chat?
Adijat. So ìgbà tí mo dẹ̀ mọ̀ ní hook up chat mi ni mo pè, mo bá sọ̀rọ̀ pé ṣó máa pé ká hook up. So ó dẹ̀ sọ pé ó máa gba ₦15,000. Mo dẹ̀ ní okay. Mo dẹ̀ send the address, but kó tó wá ó gba 6,000, 6,000 náà ló dàbọ̀ gbà. So mo ṣá send address, mo lọ pick ẹ̀. Ìgbà tó dé Àtàn, mo lọ pàdé ẹ̀. Mo yẹ pàdé ẹ̀, mo gbé lọ sí ilé Mr. Abidemi Moses. Bí àwọn olóṣó, àwọn olóṣó.
Táwọn olóṣó ń gbé.
Àwọn táwọn olóṣó ni.
Ibẹ̀ lẹ ti bá sọ̀rọ̀?
Bẹ́ẹ̀ ni, mi ò mọ̀ anywhere, mi ò rí rí gan.
So address ibo lẹ wá fún pé kó pàdé yín?
Mo ní tó bá ti dé Àtàn last bus stop pé kó message mi. So bó ṣe dé Àtàn last bus stop tó message mi ni mo lọ pàdé ẹ̀. Mo ṣe lọ pàdé ẹ̀ yẹn ni mo wá mú lọ sí ọ̀dọ̀ Mr. Abidemi Moses Aruwaji. So torí àwọn náà ló pè mí pé àwọn need èèyàn, ṣé mo dé bẹ̀.
Lẹ́ni wọ́n need?
Àwọn náà pè mí, wọ́n ní àwọn need èèyàn, àwọn need èèyàn, àwọn need part èèyàn. So mo ṣe mú dé bẹ̀. So ìgbà tí mo dẹ̀ mú dé bẹ̀, mi ì bá wọn nílé, mi ò bá wọn lé. So mo bá wọn, mo fi wọ́n sílẹ̀ nílé kí n tó lọ ni. Bàbá mi dé, mi ì bá wọn lé, mo dẹ̀ pè wọ́n lórí phone. Wọ́n dẹ̀ sọ pé àwọn ń bọ̀. Èmi dẹ̀ ní à, èmi ń lọ síbí kan tèmi o. So ìyàwó wọn wá sọ pé tó bá yẹ pé kí n bá wọn sọ̀rọ̀, pé tó bá yẹ pé wọ́n lè ṣe, pé tó bá yẹ pé wọ́n lè ṣe, mo wá ní à, pé mo dẹ̀ bá ẹnìkan nínú compound wọn náà, ìyẹn jẹ́ Ariwo. So mo wá ní pé à, lè ṣe kẹ́ pé à, lèmi lè ṣe o. Wọ́n wá ní pé tó bá jẹ́ pé Ariwo mo lè support wa, pé àwọn náà máa kún wa lọ́wọ́, pé a máa jẹ́ mẹ́ta. Mo wá ní kó sọ fún wọn gbà yẹn, kó sọ fún Ariwo yẹn. Ṣé àwọn bó ṣe bá wọn sọ̀rọ̀ ṣá? Ṣé àwọn pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn ni a pa. So ìgbà tí a ṣe tán, tá a pa tán, Èmi, ìyàwó wọn àti Ariwo yẹn.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ pa.
Àti Ariwo yẹn. So ìgbà tí wọ́n ń ṣe lọ́wọ́ ni àwọn wá dé padà. Náà wá dé. So tẹ́mi bá dẹ̀ ti bá wọn ṣe tán báyẹn, èmi máa ń kúrò, mo ń lọ ń tèmi nìyẹn. Èmi ò mọ ẹni tí wọ́n gbé fún àbí wọ́n ń ta, ẹni tó ń ta àbí kan, mi ò mọ anything.
Báwo lẹ ṣe pa?
Wọ́n dì ní ọrùn mú ni, ọrùn náà ti pa.
Ta ni?
Ọrùn, èmi ni mo di lọ́rùn mú. Irọ́, wọn fi kọ́kọ́ bo lójú. Wọ́n dì mú lọ́wọ́ àti ẹsẹ̀. So èmi wá.
Ẹ̀yin dì lọ́rùn mú?
Bẹ́ẹ̀ ni.
Ta ló dì lọ́wọ́ mú?
Ariwo yẹn ló dì lọ́wọ́ mú. Àwọn náà dì lẹ́sẹ̀ mú.
Báwo lẹ ṣe wá pa ṣe yí lọ́rùn?
Wọ́n yẹ bẹ́ẹ̀ ni sà. Wọ́n yí lọ́rùn, bẹ́ẹ̀ wọ́n yí lọ́rùn ni.
Ẹ yí lọ́rùn?
Bẹ́ẹ̀ ni.
So ó láti jẹ́ pé ìwọ ló yí lọ́rùn?
Bẹ́ẹ̀ ni sà.
Ok. So lẹ́yìn tẹ́ pa tán, kí ló ṣẹlẹ̀?
Lẹ́yìn ìgbà tá a pa, ibi tí Ariwo tí wá ń gé lọ́wọ́, òun ni àwọn ti wọlé. So
Ok, Ariwo ń gé lọ́wọ́?
Ẹ, làwọn ti wọlé.
Ó ń fún sí wẹ́wẹ́.
Bẹ́ẹ̀ ni, òun làwọn ti wọlé. Ìgbà tó dẹ̀ dé, èmi dẹ̀, lèmi fi bọ́ta lọ kó tó di pé mo wá dé ní alẹ́ pátápátá padà. Èmi àti wọn ò kí ń ṣe àdéhùn. Nǹkan tó bá fẹ́ fún mi ló máa fún mi. Kì í ṣe pé bóyá mo ládéhùn pé iye báyìí.
Fún ti ọmọbìnrin yẹn nísìnyí, èló ni wọ́n fún?
Either 30 or 40.
Ṣé o ti gbàgbé ni?
Ìkan nínú méjèèjì ni mi ò lè but 30 àbí 40,000. Ẹni méje, méje lèmi mọ̀ sí.
Méje?
Ni mo mọ̀ sí.
Ok. Ṣé orí, níbo ló ti ń rí àwọn, ṣé orí ibì kan náà yẹn ló ti rí gbogbo àwọn?
Bẹ́ẹ̀ ni, orí MyChat la ti máa rí wọn. Orí MyChat yẹn ni mo ti máa ń rí wọn. Bẹ́ẹ̀ bá wọn sọ̀rọ̀ pé hook up ni mo kàn máa bá wọn sọ̀rọ̀, mi ń béèrè orúkọ gan, mi ń béèrè nǹkan kan. Àwọn náà dẹ̀ ń béèrè orúkọ, wọn ń béèrè nǹkan kan lọ́wọ́ mi.
O ò dẹ̀ fún ọmọbìnrin yẹn ní owó kankan ju 6,000 tó fún ẹ lọ?
Mi ò fún ju 6,000 yẹn lọ.
Ok. So, ń bọ̀ ló wá lọ nígbà táwọn ọlọ́pàá?
6,000 yẹn dàbí owó ìrìnsẹ̀.
So Kí ló wá dé táwọn ọlọ́pàá ò rí ẹ nígbà tí wọ́n ń wá ẹ? Níbo làwọn ọlọ́pàá ti rí ẹ? Báwo lọ ṣe rí ẹ mú?
Èmi fúnra mi náà ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé, ẹ mọ̀ pé mo sọ náà pé graduate ni mí. So fúnra mi náà ni ìgbà tí mo ti gbọ́, tí mo gbọ́ gbogbo bí wọ́n ṣe pé wọ́n wá mi, tí mo rí, mo wo, tí mo gbọ́ gbogbo ẹ̀. So mo ti wá pinnu pé mò ń wá, mo ti ń wá iṣẹ́ pé tí n bá rí iṣẹ́ kí n kúkú máa ṣe, pé gbogbo eléyìí náà kò sí nǹkan kan tí mo fi, kì í ṣe pé mo ní owó kan lákàǹtì àbí mo ní kíní kan. Ibi so wọ́n á mú, ibi tí wọ́n ti wá pè mí pé, wọ́n wá pè mí fún iṣẹ́ pé kí n kúkú máa bọ̀ wá ṣiṣẹ́.
Irú iṣẹ́ wo?
Wọn ò tí ì sọ pàtó iṣẹ́ yẹn fún mi. So mo ṣe wá dìde.
Ta ló pè ẹ́ fún iṣẹ́?
Man yẹn wà ní ọ̀nà Ewékòró yẹn. So mo ṣe wá dìde tí mo wá ń lọ. Even kíní, voters card mi, mo mú dání. Ó bá mi dé bí báyìí gan, torí pé CV mi, mo lè print ẹ̀ ní, ó wà lórí mail mi. So but wọ́n máa need photocopy either NIN àbí voters card àbí anything. Ni mo ṣe mú voters card yẹn dání pé màá ṣe photocopy ẹ̀, màá dẹ̀ print CV mi jáde. So bí mo ṣe wá dé bẹ̀, bí mo ṣe wá dé bẹ̀ tán wá rí pé mo wá sọ, tí mo wá mú print ẹ̀ jáde tán wá rí orúkọ mi. Wọ́n wá ní à pé, bàbá yẹn wá ní à orúkọ táwọn wò yìí pé orúkọ yìí àwọn rí ni. Mo wá sọ fún wọn pé à pé èmi ni. Pé torí ẹ náà ni mo ṣe ń wá iṣẹ́, pé èmi ni wọ́n sọ pé èmi ni wọ́n ń wá. Bàbá yẹn wá ní kí ló dé tí mo ṣe wá lọ sí, tí mo ṣe wá hide, tí mo ṣe kúkú lọ. Mo wá ní pé, mo wá sọ fún wọn pé lóòótọ́ ni pé mo fẹ́ lọ pé but mi, ẹ̀rù ń bà mí. Bàbá yẹn wá sọ fún mi pé à, kò ní kí n bẹ̀rù pé tí n bá lọ gangan ni ó máa pay pé wọ́n á lè, á yàtọ̀ sí pé kí wọ́n máa wá mi kiri pé nígbà tí n bá ti mọ̀ pé tí mo bá rí pé lóòótọ́ o, mo ní lọ́kàn pé ìdáríjì ẹ̀ṣẹ̀ ni ló kù tí mo fẹ́ ṣe, tí mo dẹ̀ mọ̀ pé mo fẹ́ jáwọ́ nínú ẹ̀. So mo wá sọ fún bàbá yẹn pé bẹ́ẹ̀ ni. Bàbá yẹn wá ní ṣé káwọn wá pe ọlọ́pàá. Mo wá ní pé kí wọ́n pe ọlọ́pàá. Wọ́n ṣe wá pé station tó wà ní Ewékòró. So náà ṣe wá bá mi, náà ṣe wá.